Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tú ẹgbẹ́ o.
Pa mí ìwọ o, tó bá pa mí, tí bá kú lẹ́ni wà láìpàlà ò ní dé gbogbo láìpẹ́ tó I no more. I swear to my living God, ìwọ́n wá kí fún mi bí wọ́n wà lọ hospital, wọ́n wá kí fún mi. Well, you don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan bá mi ń ṣe ní ìwọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, ìpè mi ìdí tí kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret the life to live. Wà láìtàláì tí nǹkan bá ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old
Sọ nǹkan tí mo fi play fi voice note yìí ni pé gbogbo àwọn òwe tán pariwo pé Mohbad àti Wùnmí láìka ara wọn ìgbà tó wà láyé. Ṣe ti rí pé voice note yìí ó say a lot fáwọn tó lè burúkú tó bá understand.
WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàláì lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpà me and you, àbí? Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo.
I'm going. Thank you very much for that voice note. Yoruba. God protection ṣó ti sọ̀rọ̀. Yoruba.
Bàbá mi.
Ṣé ti sọ̀rọ̀ ni?
Mo ti sọ̀rọ̀.
Tọ́. God is patient.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà. Ẹ jọ̀ọ́ daddy, èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ. Èmi kò fẹ́ sọ wípé topic kò la fẹ́ really máa based on, is it ti Doyin ni àbí ti Mohbad náà la ṣe fẹ́ máa continue, because ó fẹ́ dà gbogbo ẹ̀ fẹ́ ó fẹ́ jọra inú tẹ̀ ń bí mi lọ́wọ́lọ́wọ́ ń sìn kọ́sà àti ẹ̀mú kan tó tẹ̀ ń ṣẹlẹ̀ gan mọ́.
Méjèèjì ni.
Lọ́wọ́ tá a wà yìí.
Ok, lọ méjèèjì ni. Ok, ṣe gan sir.
Olórí ẹbí olórí ẹbí, ẹ mà nálejò, ẹ mà nálejò.
Ah, méjèèjì ló important.
Ẹ wọ ẹni tó send request o, èmi kọ́ máa gbé wọn wọlé o.
Ta ni? Mi ì rí èèyàn kankan bí báyìí.
African TV.
Ẹ kó máa bọ̀. African TV kọ́ lélẹ̀, African Radio lélẹ̀, ó yàtọ̀ sí African.
Ẹ kú ètò, bàbá.
African Radio yàtọ̀ sí African.
Radio TV.
Voice note tí wọ́n play yẹn, ó yẹ kọjọ́ kan wà tó yẹ pé gbogbo àwọn tá à ń fight for justice yẹn, gbogbo nǹkan tá a máa máa play nìyẹn. It entails a lot of details. Ó deep gan. Ó yẹ kí challenge kìíní yẹn wà lọ́jọ́ kan tó yẹ pé every internet, every social media, voice note yẹn. In fact, ó yẹ kéèyàn máa play ẹ̀ lójoojúmọ́. Ẹ̀mí ọmọ yẹn ò ní balẹ̀. Tó nǹkan bá ń gbọ́ voice note yẹn lójoojúmọ́, ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀. Ó máa ṣe o.
A máa ń play, àwa náà máa ń play bí báyìí.
Ó máa ṣe o. Ah, it reveals a lot. It reveals a lot. Wọ́n sọ fún ẹ, àjọ share iCloud. Ok, àwọn sweet sweet message tó wà ń bẹ̀ yẹn tá a ti jọ ń, àwọn fídíò tá a ti jọ ń ṣe bẹ́ẹ̀ pa láìka ló fẹ́ post later tẹ́ bá ti pa àwọn tán, tẹ́ máa máa fi show image bí ẹni pé nǹkan go well. It's very deep. It's so deep. Ó ń pààyàn lẹ́kún, voice note. In fact, gbogbo àwọn tó mọ̀ nípa kú bọ̀bọ́ yẹn, kò dẹ̀ ní dáa fún wọn.
Where's my phone? You can't talk. Where's my other phone?
Gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀ tí wọ́n ò sọ̀rọ̀ tán mọ̀ pé àwọn bóyá nǹkan kan lè play wrong.
Ẹ hold on.
Where's my phone now?
Ẹ hold on. Ẹ hold on, òun ni.
Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, Abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè láàárọ̀ fún kan tí mò ń pè fún wo. Wọ́n ní èsì mo fi ń pè ọ́, má worry ní. Ó mọ kankan. Ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ fi ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ fi ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàláì lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ bí kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ṣayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ̀ ni, ó fẹ́ ṣe orí burúkú ni.
Hello.
Má worry now, má worry, ó fẹ́ ṣàpá mi àbí?
All right. All right.
Bó ti bá kú lé ní gbogbo ayé pátápátá.
Anyway, tó bá dọ̀la lágbára Ọlọ́run, àwa náà ní lọ́wọ́.
Sí wàhálà.
Okay, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin panelist mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin comment section, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gift tower. I appreciate you all. Ẹ̀yin supporter tẹ́ ń support the platform yìí, mo appreciate yín. Tó bá dọ̀la, a máa continue, a máa play voice note yìí lọ́la. Ọmọ máì tó play voice note, ó jẹ́ kí kinní yìí kí ó rẹ̀wẹ̀sì bá mi. Bá dọ̀la, lágbára Ọlọ́run, a continue. Yí ọ̀rọ̀ bọ̀, kẹ́ ṣe jẹ́jẹ́ o.
Sir. Yes, sir.